Good afternoon once again. My name is Idris Bello. Welcome you to Femi Adebayo Jagun Jagun Media Parley, or Media Conference, as we can call it. Today, we have decided to engage men and women of the press to discuss and interact further on how Jagun Jagun is doing online and everywhere, because it's a global product now that has been accepted widely. As at today, we have Jagun Jagun has over 2 million views on Netflix. So, and as produced by Femi Adebayo, the movie was directed by Adebayo Tijani and Tope Adebayo. So it is a pride for us in Nollywood that a movie like Jagun Jagun is doing fine, and it has become a topic of global interest among university students, film scholars, and film enthusiasts, among others. So, ladies and gentlemen of the press, I present to you the producer of the award-winning movie, the pace setter, the pathfinder, the opener of doors, Mr. Femi Adebayo.
Thank you so much.
I think he deserves a round of applause. So, Mr. Femi Adebayo, you have the floor.
Okay, thank you so much for this gathering. Well, I actually don't know where to start from, but I must be sincere that I'm extremely excited to be before you and, of course, to share one or two things about the project, Jagun Jagun. I actually conceived the idea of Jagun Jagun before I produced King of Thieves. All right? I conceived this idea before the production of Ageshikonle. All right, so but I know Jagun Jagun is a bigger project, so I decided to do like a test run with Ageshikonle, feeling the pulse of the global community and vis-a-vis the way they would accept an indigenous project like a Yoruba movie. So I was shocked with the acceptability of Ageshikonle, and that also motivated and provoked the idea and the fact that I have to go on and do something bigger. So, which made me actualize. Okay, when you look at Jagun Jagun, new faces weren't missing, all right? They were only not given probably the major role to play in Jagun Jagun. And this wasn't intentional, okay? We tried as much as possible to promote new faces, but like I mentioned that we were constrained because of the language barrier when we were producing Jagun Jagun. And be that as it may, we tried to ensure that one of the lead instructors in Ogundiji School, which is Aliu Gafar, is a new face, and of course, he really interpreted his role. So we have considered putting together and in further projects to ensure that we give great opportunities for new faces to come up.
Now, Jagun Jagun is a success already. What should we be expecting from you again?
I expect something better than Jagun Jagun. That's what you should expect. The success of Jagun Jagun shows that I've worked very hard, but it's only telling me to work harder. All right. So we should expect, of course, a bigger and better project than Jagun Jagun.
Thank you very much, sir.
Yeah. Ṣàlàáfíà lè náà wà.
Àlàáfíà la wà. A rí pé sinimá Jagunjagun ló jẹ́ eléyìí tí ó lámìlaka káàkiri jákèjádò ilẹ̀ Nàìjíríà títí dé gbogbo àwọn ìlú ọba lọ́hùn. Kí ni ìmísí tí ẹ gbà láti fi kọ irú ìtàn yìí, torí a rí pé ó bá àrà ọ̀tọ̀ jáde?
Ìmísí Olúwa ni mo gbà. Ìmísí Olúwa ni mo gbà. Tá bá wò dáadáa, ìmísí tí mo ní ni láti bá àwa ọ̀dọ́ sọ̀rọ̀ nílẹ̀ Nàìjíríà. Ọ̀rọ̀ tí mo dẹ̀ rò pé mo bá àwọn ọ̀dọ́ sọ nínú fíìmù Jagunjagun, inú mi dùn pé wọ́n gbà, wọ́n dẹ̀ mú, kọ́ wa mú lò lókù. Kò sí nǹkan kan tí mo rò ju wípé kí ni ara àwọn wàhálà gangan tá a ní nílẹ̀ Nàìjíríà. Àwọn ọ̀pọ̀lọpọ̀ á sọ pé ọ̀dọ́ ni. Kí lọ̀dọ́ wa ń para wọn fún? Gbogbo yẹn ni mo àwọn ìmísí tí mo rí. Ìmísí kejì tí mo rí tí mo fi kó Jagunjagun pọ̀ ni pé mo rí pé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá dára púpọ̀, ó dẹ̀ dùn. Àmọ́ káàkiri gbogbo àgbáyé kò ń ṣe pé bẹ́ẹ̀ lọ ṣe mọ̀ ọ́. Mo wá wò pé jẹ́ kí n jọ méjèèjì pọ̀, kí n ta sí ìgboro ayé tí mo ṣe nìyẹn.
Ẹ ṣeun. Kí n tó máa lọ, ìbéèrè mi kejì ni wípé àwọn akẹgbẹ́ yín tí ẹ kójọpọ̀ sínú sinimá yìí, a rí wọn pé àwọn tí wọ́n dúró tán ni. Kí ni nǹkan tí ẹ rò àbí kí ni nǹkan tí ẹ fi ṣe ojú òṣùwọ̀n tí ẹ fi mú oníkálukú wọn sínú iṣẹ́ yìí?
Ah, kò sí nǹkan tá a fi ń wo béèyàn ṣe kájú òṣùwọ̀n tó bí òbí ní tó bá ti ṣe sílẹ̀ tẹ́lẹ̀ rí. Òun la fi ń wò bóyá ẹni yìí kójú òṣùwọ̀n, ẹni yìí lè ṣe. Gbogbo àwọn tí ó wà nínú fíìmù Jagunjagun, ẹ̀yin náà rí wọn wípé àwọn tó ti ń ṣe bọ̀ látọjọ́ tó ti pẹ́ tó dẹ̀ jẹ́ wípé wọ́n dángájá nínú iṣẹ́ tí wọ́n ń ṣe. Gbogbo yìí ló jẹ́ káwa náà mọ̀ pé wọ́n kájú òṣùwọ̀n láti ṣe iṣẹ́ lásìkò wọn pé wọ́n bá a ṣe Jagunjagun.
Ẹ ṣeun.
Okay, so let me correct. The first thing is that Jagun Jagun is trending in 22 countries as of today, and it's number 5 on the non-speaking English films on Netflix. Of course, it's number 1 in Nigeria, quite a number of impressive positions globally. Well, to produce a good film, to produce a blockbuster, you can only put all the elements together. What are the elements? A good storyline, good technical work, cinematography, post-productions, proper casting, costumes, makeups, properties and all that. All the elements of a good film, put them together. But you can put all these elements together and you might still not have a blockbuster. So that's why I smiled. Having a blockbuster sometimes it depends on the Almighty. I'm a believer, and I believe that for you to have a globally acceptable film is for God. I will only do what I'm supposed to do. When I put together Jagun Jagun, I wasn't thinking of what the acceptability is going to be. I was only particular about doing it right. Okay, so I can't actually tell you that this is what you do to be 100% sure that your film will be a blockbuster. I can only tell you, like I've mentioned, what you should ensure you do to ensure you have a good film, and which is putting the elements of a good film in your project. Yeah.
Okay, so the final question. In the movie industry, who can you say is your biggest motivator in the movie industry? Yes, in the entertainment industry, even if they are numerous. And what did you see for you to have made them your mentor?
Oh, well, Well, I have just one mentor in the movie industry, and that's my father, Adebayo Salami. As a child, you want to do what your parents do, and for the fact that when I go to school then, they call me, Omo Bello, Omo Bello, Bello son, Bello son, and that motivates me. Okay, I actually want them to call, I don't actually want my children to be called Omofemi Adebayo as well. So, of course, I'm motivated by Daddy's success in his field, and of course, he encouraged us to be educated and also choose this particular, I mean, line as a career. So my mentor is my father. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé mo dúpẹ́ fọlọ́run fún àṣeyọrí iṣẹ́ Jagunjagun. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run pé ọmọ Yorùbá ni mí. Tẹ́ bá wo fíìmù Jagunjagun dáadáa, ẹ rí pé a fi gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ, pàápàá jùlọ. A fi bára wa sọ̀rọ̀, a fi sínra wa ní bẹ́rẹ̀ pàṣẹ, a fúnra wa ní ìṣítí, pàápàá jùlọ àwa ọ̀dọ́, wípé ká má gbà kí wọ́n lò wá fún irinṣẹ́ ọ̀bàyéjẹ́.
Tí a sọ nínú Jagunjagun pàtó òun nìyẹn. Inú mi dẹ̀ dùn wípé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n wo fíìmù Jagunjagun, wọ́n rí ọ̀rọ̀ yìí, wọ́n rí gbámú bẹ́ẹ̀. Ká wá rí gbámú yàtọ̀ sí pé ká rí fi ṣe nǹkan. Ẹ jẹ́ ká fi ká múṣẹ́. Tá bá múṣẹ́ tó rán ló máa dùn mọ́ èmi tí mo ṣe fíìmù nínú. Tá bá rí pé àwọn ọ̀dọ́ ń kọ̀ láti jẹ́ irinṣẹ́ ọ̀bàyéjẹ́, ṣé ọ̀bàyéjẹ́ àti ẹ̀wà wà káàkiri Nàìjíríà? Kò ní sí, nítorí pé àwọn ọ̀dọ́, àwa la ṣe pàtàkì jù ní ilẹ̀ Nàìjíríà.
Ǹjẹ́ nígbà tí a rí àwọn nǹkan tí ẹ ṣe níbẹ̀, ẹ ti di Chinese àti gbà bẹ́ẹ̀, torí pé a rí nǹkan báyìí, ẹ ti break record nínú Yorùbá Nollywood industry. Níbẹ̀ nǹkan tá à ń gbọ́ ni wípé àwọn Yorùbá wọ́n ti lé téńté, wọ́n sì ti bo gbogbo àgbáyé nípa pé ká ya eré tó làmìlaka dáadáa. Ǹjẹ́ kí ni ẹ fẹ́ sọ fún àwọn tó jẹ́ pé wọn ò ní owó púpọ̀ láti ya eré tó làmìlaka, bí a kí wọ́n jọ dèrò mọ́ owó wọ́n dẹ̀ fi jọ yà?
Ṣe rí ọjọ́ tá bá gùn kọ́lá dọ̀rùn àgbà ni wọ́n ṣe ń sọ nílẹ̀ Yorùbá. Wọ́n ní ká máa, a máa ń sábà ti di pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ. Fún gbogbo ẹni tó bá wù láti ṣerú ẹ̀, kò sí nǹkan tó burú nínú pé ká jọ ṣòwò àṣepọ̀. Kò sí nǹkan tó burú ńbẹ̀. Èyí tí mo kàn mọ̀ ni pé ẹ jẹ́ kí gbogbo wa nígbàgbọ́ pé ojú ọ̀run tẹ̀yẹ fò láì fi ara kanra. Ó ti tó bí ọdún bí 20, 30 sẹ́yìn tá tí ń wo àwọn fíìmù Indian, tá tí ń wo pé èdè wọn náà dẹ̀ ni wọ́n ń sọ. Wọ́n ta èdè wọn káàkiri gbogbo àgbáyé àdìgbà bẹ́ẹ̀. Ìyẹn ni kí gbogbo àjọ pawọ́ ká gbárùkù tì, ká ṣe èdè Yorùbá náà ní irú èdè bẹ́ẹ̀.
Ẹ ṣé.